Ọ̀pọ̀ àṣírí nípa ìtàn ayé, ìdílé àti ọkọ àfẹ́sọ́nà rẹ̀ tí Àdùkẹ́ Gold tú síta kó tó jáde láyé rèé. Lọ́jọ́ kẹsàn-án oṣù kẹfà ọdún 2023 ní Àdùkẹ́ Ajayi Mòrónkọ́lá tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Àdùkẹ́ Gold ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan èyí tó jáde lójú òpó ayélujára YouTube. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀hún ni olóògbé Àdùkẹ́ Gold ti sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ àṣírí nípa ayé rẹ̀. Bó ṣe jẹ́ pé ìdílé olórogún ló ti wá, bí bàbá rẹ̀ ṣe bí tó ọmọ 18 tí ìyá tirẹ̀ kò sì bí ju méjì péré lọ, Àdùkẹ́ àti àbúrò rẹ̀ ọkùnrin nìkan. Ó ṣàlàyé nípa ọkùnrin tó yẹ kó fẹ́ tí kò padà fẹ́ mọ́, àìní òbí láti kékeré, bó ṣe jẹ̀yà fún ọdún 10 lọ́dọ̀ ẹnìkan tó ń bá gbé orin rẹ̀ jáde láì mú nǹkan kan bọ̀. Olóògbé Àdùkẹ́ Gold tún ṣàlàyé nípa bó ṣe tú ẹgbẹ́ orin rẹ̀ ká nítorí àṣemáṣe ọkùnrin tó ní òun fẹ́ fẹ́ náà. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà, Àdùkẹ́ Gold ṣàlàyé pé ọkùnrin tó yẹ kí òun fẹ́ ń bá àwọn ọmọ ẹgbẹ́ akọrin òun lò pọ̀, tí òun sì tú ẹgbẹ́ akọrin náà ká tí òun kò sì fẹ́ ọkùnrin náà mọ́. Ilé onígbàgbọ́ ni mo ti wá, mi kò tilẹ̀ ní ìtọ́jú òbí nítorí àwọn òbí mi kú lọ́dún kan náà nígbà náà tí mo wà ní kékeré. Ṣùgbọ́n mo kọ́ ẹ̀kọ́ nípa Ọlọ́run láti ipasẹ̀ Prọfẹ̀tì I.A. Olúyẹmí, pásítọ̀ mi tó kọ́ mi pẹ̀lú ọ̀nà tó le tí mo fi mọ̀ pé kò dáa kí èèyàn ní ìbálòpọ̀ síwájú ìgbéyàwó. Èmi dúró lórí òfin Ọlọ́run pé a kò ní bá ara wa jẹ́ síwájú ìgbéyàwó, kò ní sí ìbálòpọ̀, àfi bí mo ṣe rí pé ọkùnrin yìí ń bá àwọn ọmọ ẹgbẹ́ mi obìnrin lò pọ̀, kì í ṣe ẹyọ̀kan, kì í ṣe méjì nìkan. Ọdún Ayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.